All right, ladies and gentlemen, you're welcome to another live broadcast of Unlimited Faaji with the duo of Ayanbirin, the Afro sexy modern diva, talking about Ayanbirin, Ayanbirin. My name is Don T. You're welcome to Unlimited Faaji. Yeah. We're starting today with the music of Asha. Ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀. Yeah, we're here, Richard Olatunde Baker. How are you? Solo Keys, you're welcome on board. You'll be wondering where's Ayanbirin, the Afro modern, Afro cosmopolitan sexy diva. She's in the corner, she's around. We are at the park right now, and we are having fun here. Nature is on our side. All right. I'd like to give you an introduction of where we are at around this time. All right, this is a beautiful, beautiful scenery right now. All right, this is where we are. This is the park where we, of course, having fun right now. All right. You're welcome to another live broadcast of Faaji Unlimited. You can see where we are. Beautiful, beautiful park where we, of course, have our work and we do our exercises. All right, let's go back right now because anytime from now, we'll be bringing in Ayanbirin Mother Drum of Africa. All right, Solo Keys, how you doing? Richard Olatunde Baker, welcome on board. Bring it now. We're ready to bring it. Ajofoyibo Abe Olasukomi, good day to you. Ayanbirin Tosin, good day to you. Ajofoyibo Abe Olasukomi. Ajofoyibo Abe Olasukomi, welcome online. Happy weekend to you. Happy weekend to you too. We're about to have fun right now. Live broadcast. You will see my face right now as we come back. The music of Asha, one of the biggest, biggest Nigerian acts doing a thing all over the world. All right, you welcome back. This is Unlimited Faaji with the duo of Ayanbirin and Don T, your radio boyfriend. Adetokunbo Okpebiyi, how are you? Welcome online. Majowogbe Ademola Olalekan, good work, Tosin. Tosin will be here anytime from now. All right, let's see what we are doing today is special on Unlimited Faaji. You will see your girl right now. All right, that's Ayanbirin with her fans.
Come on, let's go.
You can see the pink. It's a pink team today because it's Father's Day tomorrow.
Yeah.
It's not pink. No, fathers don't use pink. Okay. All right, you welcome on board. That's Ayanbirin with our fans.
Hi, everyone. Woo! You like to meet my friend?
Hi, everyone.
Say hello to the world. Say hello.
Hello.
She's the little talking drummer, and she's gonna be leading you through the Diamond drum segment today.
Hello.
You wonder? She's gonna be the one to play the talking drum for you today, and you will have a little drum interpreting. I'll be back. I wanna have some dance with my friend.
All right, Ayanbirin will be back for the serious business we have today. All right, my name is still Olaniyi Thompson Tabi. You're welcome on board. We'll be discussing a very unusual topic today. Well, I did not bring up the topic, even though we discussed it, and we actually had to arrive at a position what we're going to discuss today. Ololade Odedele, nice one. Thank you, my brother. Solo Keys, what's going on? You're right. When are you coming to Miami? Olalekan Ademola Majowogbe joined. Oluwasegun Saloro, Ayanbirin Don T, much love from Saloro. Thank you very much. We'll be discussing the topic today, and when Ayanbirin comes up, we'll of course be discussing this topic. She's going to introduce us to the topic right now. She's going to tell us what we are discussing today. Are we ready for this? It's going to be an unusual program today, ladies and gentlemen. So we'll be discussing issues. All right, your girl will be telling us what we're doing today.
Okay. The sun is so much. Hi, everyone.
Tábì inú láìkì tó jẹ́ pé àwa ń ṣe bí ìgbà tá à ń ṣe ń tábì fáyọ̀. Let's do it together. Ẹ sáà mo bá sì máa ń ṣe. It's your girl, Àyàn Obìnrin, Africa's most exciting female talking drummer. Àwọn kan tiẹ̀ máa ń pè ní ìyálò. Èmi ọmọdé tí wọ́n fi ń pè ní ìyálò, bóyá torí tí wọ́n yà sápá gbogbo olù. You're welcome to another exciting edition of Faaji Unlimited with the duo of Dantí tó wà lẹ́yìn kámẹ́rà àti Àyànbìnrin tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́.
Unlimited.
Orin àṣà la fi wọlé lónìí, àní ká ṣe lóní fẹ́rẹ́fẹ́ lórí ọwọ́ tá a wà. It's summer and the weather is so hot. Ẹ mọ̀ bínú pa sí gbogbo ẹ̀.
Very hot.
It's really hot here.
Very hot. Sunshine State.
Ah, yeah, Florida. I hope all of you are having fun. Dantí jẹ́ àṣekínní together, jẹ́ àṣetìmí together.
All right. We're going to do this together. We're going to be seated and do this together. We're discussing a topic that is very, very important to everyone, especially for those who are married. All right, are we ready for this right now? Once we're ready, we should be ready.
Okay. Ṣá ti ready, ṣẹ́ ti ready, àwa ti ready. Ẹ jẹ́ ayọ̀ kìíní yìí ríran dáadáa. Oorun yìí pọ̀ ní, ẹ má bínú. Okay, like I said earlier, it's Faaji Unlimited with the duo of Dantí and Àyànbìnrin.
Don T in the house.
Olúwaṣẹ́gun Sálọ.
The most important Africa sexy cosmopolitan diva.
Àwọn wọn wí bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àwọn ló wí bẹ́ẹ̀. Àmọ́ gbogbo yìí tẹ́ ẹ bá ti pè mí déédéé ara mi náà ní bẹ́ẹ̀ pé ní ìyá ìlú déédéé, bẹ́ẹ̀ sì pé ní ìyá ìlú déédéé ara mi náà ní í ṣe. Ẹ̀ wọ́n ní ká máa sọ èbó díẹ̀ dẹ́ nítorí pé àwọn olólùfẹ́ wa, àwọn tí wọn ò gbọ́ èdè abínibí wa, wọ́n fẹ́ máa gbọ́ ohun tá à ń sọ, and you know we need to communicate, and if we have to communicate, we need to actually speak a language that the world we hear. We are actually trying to sell our culture to the world, and bá a bá ń ṣe bí wọn ò bá gbọ́n tá à ń sọ, ṣe rí i pé a ò ṣe nǹkan kan. Okay, the topic of discussion for today. We welcome all of you on board. Ajófóyìnbó, Olúwaṣẹ́gun, gbogbo yín la kí, àwa ò lólódì kankan. A dúpẹ́ lọ́wọ́ ọba mi òkè, ọba mi àjíkẹ́, ọba mi àjíkẹ́, the Lord God Almighty, the one who giveth life, the one who made us to go last week and Shebo brought or brought us here this beautiful Saturday morning.
Anyone? Anyone?
We want to say thank you, God, for another opportunity to see you and you can see us. Ìbẹ́ àti ẹ̀rí yín, à ń gbúrò yín, ẹ̀ ń tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, àwa náà ń gbúrò yín bí. Ajófóyìnbó, Happy Ọlásùnkànmí. Hi, Ayanbere. Hi, Ajófóyìnbó. How are you today? I'm ready. Okay, bẹ́ẹ̀ bá ti ready, àwa náà ti ready. The topic of discussion today is actually, okay, let me
Yeah, you should.
just say it this way. Okay, as men, guys, are you listening? Ṣé ẹ ti ń gbọ́?
They are listening.
Ẹ̀yin ọkùnrin, if you find out that your wife is pregnant for some another man while she's still under your roof, what would you do? Would you forgive her? Will the marriage still continue?
Food for thought.
Ẹ̀yin obìnrin, bó sì jẹ́ ẹ̀yin náà nílẹ̀ káwọn bros, kì í ṣe pé káwọn wọ́n ti ẹ̀rí lè wọ́n gbin iṣu yẹn ó ta gangan. He actually impregnates iṣu Ọlọ́run, ó wọ́n gbin iṣu.
What kind of yam? What kind of issue?
He actually impregnates somebody, and then you find out maybe he comes home and say, "Honey, you know what, something happened, the devil struck, and something happened, someone is pregnant for me." Would you forgive your husband, and what would actually happen to the marriage? Will the marriage still continue? All right, orí aago tí ẹ máa pè wá sí lónìí ní 954-880-4222. Ẹ sì lè fi contribution, kí ni contribution?
Your contribution on it.
And you can also send your contributions to this Facebook live feed. Sheka.
Bose Adeogun. Hi, Ayanbirin, we love you.
We love you too. That máa wọ gọ́gùn yẹn ríran tara. We love you too.
We love you.
We love you too.
All right, today's topic, like she said, is what is going to be your reaction if your husband comes home and tells you that she impregnated he impregnated someone.
E.
What would you do as a man if your wife comes home and said, "Look, your best friend has just impregnated me"? Let us have your reaction at this point.
It does not even necessarily have to be somebody's best friend. If your husband comes home and say, "Honey, someone is pregnant for me," àṣeré gèlè bóyá lórí canopy lórí títì, ó sì wá doyún. Ṣé ẹ máa dáríjì irú ọkọ báyìí? Àti wípé kì í ṣe pé dídáríjì nìkan, will the marriage still continue? Ṣé ìgbéyàwó yẹn ṣì máa máa lọ bí ẹni pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀? Bó sì jẹ́ ẹ̀yin ni obìnrin, okay, no, tó bá jẹ́ pé ẹ̀yin lọkùnrin, ẹ̀gbìn ìyàwó yín wálé, bóyá wọ́n sáré lọ ní káwọn sáré ṣe nǹkan ta, Ó bá doyún. Wọ́n sì try láti gbé, wọ́n gbìyànjú títí láti gé kinní kinní yóò gé. Ṣé àwọn pa àwọn ọmọ kan mú stubborn.
Yeah, they won't go.
Wọ́n wá gbìyànjú láti yọ, kò yọ, wọ́n wá dán. Ó dà, kí la wàá ṣe báyìí? Iṣu Ọlọ́run ti ta kí ní ta sì ń sọ kò ṣeé fọwọ́ bò. Will you forgive your wife and will the marriage?
Will you forgive your wife?
Ṣé ká bẹ̀rẹ̀ lórí ọ̀dọ̀ rẹ̀?
Why would you start from me? All right, ladies and gentlemen, Lisa Clements is online. Lisa, how are you?
How are you, sir?
Welcome. Olubumi Collins Oyebade, I'm proud of you guys. Thank you. All right, Tunde Tabi is online. Otumba Tunde Tabi. He's saying that this is to wish Baroness Jumi Ario a very happy birthday. Her 50th birthday comes up on Thursday, 23rd June. This is a shout out coming from Otumba Tunde Tabi. How are you, sir? I hope you are going to contribute to the topic of discussion.
Today.
What would you do if your wife is pregnant by another man?
Uncle Tunde. Ó yá, ẹ tiẹ̀ jẹ́ ẹ̀yin kẹ.
Oh yeah, let's have your reaction.
Ṣé mọ̀ pé a mọ̀ bá yín ṣèpolówó ọjà ẹ̀ tábìlì tí sanwó iṣẹ́ fún mi. Ẹ̀yin gangan bí màdàmú bá pè pé ah, nǹkan ṣẹlẹ̀ gbogbo ìgbà tẹ́ ẹ̀ sí ń lé o, ìṣú Ọlọ́run bá ta o, kí ni ó ṣẹlẹ̀?
This
Kí ni ó ṣẹlẹ̀?
All right, Oluwasegun has reacted. Oluwasegun Saloro is saying that I will seriously be hurt, but she's going without delay. That she is living without delay.
Going to where?
That's what they're saying.
Who is that person?
That's Oluwasegun Saloro. I will be seriously hurt, but she's going without delay.
Olúwaṣẹ́gun Ṣálọ̀rọ̀. Ńbo ló ń lọ? Is she going back to her father's house or the man's house? Why would she have to go?
Maybe anywhere she wants to go, she can go.
Ṣé kó lọ sùn sábẹ́ bíríìjì ni pẹ̀lú oyún? Ah, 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 ah. Bọ̀dá Ṣẹ́gun.
Let's look at other comments coming up here.
Okay.
Jerry Arabiana Brabra.
Oh, Arabian Jerry.
Arabian Jerry, how are you? Welcome, Arabian Jerry.
Hi.
He's saying nice. Tunde Tabi, that's Otumba. He says, marriage don't end be that now.
Ẹ̀gbọ́n, àsàrà yín gbóná tó yìí.
Ah, ó gbóná.
Ah, ah.
Ah, no, the Tabi family lára wa ń gbóná.
Ah, kí ló dé?
The Tabi family is very hard.
What's the big deal?
Big deal?
What's the big deal? You know, some mistake do happen.
Oh my God, can you hear?
Maybe you just want to play mistake and maybe I just come home and say, oh, darling.
Mistake.
With love, I think they say love covers a multitude of sins. You should be.
No, I don't know. I'm not sure it's that kind of multitude of sin.
Ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́, ṣẹ̀ṣẹ̀ kan wúwo jù kan lọ ni.
It could be a deliberate act. Prince Ayodeji Olasukomi Odedina. Fantastic MC nìyẹn. Faaji Unlimited on point, jọ. Oshe.
Carry go.
Two things for you, my brother. Oshamo. Jerry Arabian Abrabra. End of road nìyẹn.
Kí ló dé? Jerry Arabian. What is it?
It says it starts at the end of the road. You know why? Because it must be, listen, you must listen to this, Ayanbìnrin. For a woman to bring another man's pregnancy home, it must be a deliberate act.
Ẹ má bínú. What do you mean deliberate act?
Uh-uh.
So what if it happens the other way around?
It is not a mistake. It cannot be wait for the other way around first.
What if it happens the other way?
Let's wait for the other way around.
Women, you have to contribute to this.
You know, tomorrow is Father's Day, so we should be ready.
So
Fathers, you must protect your fatherhood. Let's have more reactions.
I don't know what is happening. Lisa Clement, I want you to contribute. Why is it that it's only men? I think this our men, they are too jealous. Or what's the big deal? Women, just contribute. Are we going to forgive our husbands if this happens to us?
All right, let's have another reaction from Prince Adeleke Ademola Klein. I'm just coming on here.
This guys make me laugh.
Can I know what we are talking about? You are telling.
Okay, Prince, what we're discussing is, as a man, if your wife comes home to you and say, Prince, oh, something happened when you were not around.
And oh,
Oh, I tried to do some things. I was just trying some eregele, oh, and the thing happened, oh, she got pregnant in short.
say oh, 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 okay.
So she comes home and said, darling, please forgive me. Let me just, I try to take.
Are you going to forgive?
Will you forgive her? And it's not just forgiving her. Will you actually take her back into the house?
All right.
Ṣé marriage, ṣé ìgbéyàwó yẹn máa continue? Tàbí ó yẹ kí
And no, don't start with me. Jẹ́ ká máa ka reaction lọ́nà.
àwọn ọ̀nkú Ọ̀túnba,
Ọ̀túnba Túndé Tàbí ní ó ti end nìyẹn, bá ṣe ń ṣe ń lé wa nìyẹn.
kí ló dé? Sára yín gbóná lé yín ni? Kí ló dé?
TJ Ọlá, Arabic people go say kalas. Tell us what is kalas.
Wetin be kalas?
Wetin be kalas? Okay, Baba Dele Adefemi joined.
This sweat working.
Babao, that's Evangelist Dele Adefemi, fantastic percussionist.
Ah, there is a song I'm trying to play.
How are you, sir? Welcome on board. Prince Adeleke Ademola Klein. There's a word called kasala. Hey!
Wetin be kasala?
You know, we are hearing several
Gbam!
gbas. You know, kasala.
Wetin on top wetin?
Marriage don't end in here. That was what Otumba said. This one said Arabic people said kalas.
On top wetin?
Then this one said Kasala don ṣe kíni, e don burst.
Kasala don burst.
Correct. Lisa, what are you saying? Well, for Lisa Clemens, me personally, I would forgive, but we never trust him.
Will never trust him.
Thank you very much, Lisa Clemens. That's our American friend telling us that we never trust again this gentleman.
At least she would forgive.
He will forgive.
Ẹ rí pé tàwọn obìnrin tún lọlẹ̀ díẹ̀. All the men did not even talk about forgiveness. Just move out. Go away. Die.
Oluwasegun Shaloro said, because I can't nurture a bastard. Oshejo, that I can't nurture a bastard. TJ Ola, Kalas means he don't finish with that.
Kí ló dé? You guys, dey heartless oh. You want make she go die?
Now listen, if a woman brings pregnancy home, it must be a deliberate act.
Ah. Orin wo ni mo tiẹ̀ fẹ́ play o?
A deliberate act that is deliberate.
What if it's a man that impregnates a woman outside?
And that's a mistake.
That's not the... Oh, which one is not a mistake?
That's a mistake. That will not be a mistake. That was a deliberate act.
So when a woman brings pregnancy from outside, it's deliberate.
Okay. Let's look at this. Let's look at it from. Okay, before we go on, Ayanbinrin, let's quickly read all these ones.
Okay.
Olubunmi Collins Oyebade. Yes, I can forgive her because men do make the same mistakes and ask for forgiveness from our women. Olubunmi, are you a man or a woman?
Olubunmi.
Yes, I can forgive her because men do make the same mistake and for ask for from our women.
Olubunmi. That's the guy. Okay.
So you can forgive your wife if she brings another pregnancy.
You forgive.
Thank you.
Will the marriage continue? Now answer the second part.
Okay. Will the marriage continue?
Will she still be your wife?
All right, Prince Odedino, as a father, you need to protect Ayanbirin as well. Donti Baba, you are known to be a great achiever. He don't tell Egmo. Thank you very much, Prince Ayodeji Olasukomi.
She answered.
As a father, who do I protect? You protect your wife, but if your wife does not want protection, what happens? What happens? You are not around.
But I don't agree on one thing. You said if it's the woman that goes out and gets pregnant, it's a mistake.
On one, what is it? It's a mistake. The man is a mistake.
No, you didn't say it's a mistake. Oh. If it's a man, it's a mistake. But if it's the woman, what?
It's a deliberate act.
What do you mean?
Under the law, that's deliberate act.
What is deliberate act? Ṣẹ́jẹ̀ tó ń flow lára ọkùnrin kọ́ ló wà lára obìnrin.
Omo saying it was deliberate.
Oh, but when the man go out and do something, it's not deliberate.
Anyway, let's go this way.
Come on, what are you talking about?
No.
Oh, jábọ́ kò fọ́. Continue.
Let's go this way. Ayanbirin, let's quickly go this way.
Yeah.
The way we want to go right now, Shorty owó ńlá nìyẹn o.
Kò tí fọ́. Ó jábọ́ ni kò fọ́.
All right, the way we want to go right now, let's play music. The way we want to go right now is that what now, Ayanbirin, listen, what would make a man want to go and sleep with another woman or impregnate another woman?
Ah. Okay, go ahead.
What would make a woman want to leave a family home or a marital home and go into another man? There must be a reason. Maybe we'll look out for that reason. Ẹ play music. Ó yá, à ń gbádùn ara wa ń bí ni o. Ẹ pẹ̀lẹ́ o.
But you said it's a mistake. You said it's Olubunmi Collins Oyebade says yes.
Okay.
Okay.
Oh, it's a man.
Dele, okay.
Dele Adefemi, Baba nìyẹn, evangelist. Lord, give me the pillow and keep the case. Bam, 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 bam.
How many gbam?
Finito. Baba o.
You guys are just being too harsh. I mean, you guys are just too harsh.
I play music.
You are just being too harsh.
Adedeji Chris, thank you for coming in, Adedeji Chris.
Èwo láti ẹ̀wà play báyìí.
She has to think before she cheats on her husband. So, no forgiveness. Sorry.
Women, no, I think it's because it's men that have been saying women, ẹ bọ́ta, ẹ bọ́ta.
Father's Day tomorrow, Eshe. Where are they? They disappeared. Imbolowa.
Tí àwọn ọkọ wa tí wọ́n bá dé tí wọ́n fún yàn lóyún tó bá ṣé ká dáríjì wọn? Will the marriage still continue? Tiẹ̀ mọ́rin. In fact, gbogbo comment tẹ́ tiẹ̀ kọ́kọ́ ń jùwọ́ tiẹ̀ jẹ́ kí n mọrin tí mo fẹ́ kọ́kọ́ tiẹ̀ play fún yín báyìí.
Èmi máa pílẹ̀ Ọlámídé ló jí mi láàárọ̀ yìí lórí ibùsùn.
But this is really unfair.
Who you help?
All the men have been saying, bam, you don't finish. Hey, kasala don burst, everything don burst. Why? Ah, women, are we supposed to forgive them? Saheed Olushi,
Adédèjì. Olú Saheed bó o ní o, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ o.
Olushi join.
Dele Adefemi, don't forget, don't open Pandora's box. Because when you open Pandora's box, you might not find something that is palatable in Pandora's box. Bẹ́ẹ̀ni. Thank you, Dele Adefemi. Women, elders, they cannot talk.
Women, they can talk. You know, oh, wait a minute.
They can't talk.
I think women are even softer. We've seen over time women that really forgive their husband and still move on. See, àwọn obìnrin a ṣì lẹ́mìí ìdáríjì, a lẹ́mìí ìdáríjì. Gbogbo obìnrin tó ti comment lórí bí, all the women that have actually sent their comment in, they said they will forgive, even though they will not trust the man, but they said they will forgive. But all the men have been saying, kasala don burst, everything don break.
Solo kiss.
Ah,
Solo kiss. Two wrongs don't make a right, period.
don't make it right.
Ló bá tán. I don't explain.
Explain.
Two rights don't make do.
Solo keys, we don't understand.
Two wrongs don't make a right. Solo kiss, explain.
Orin wo ni?
You help.
Ṣé ìrànlọ́wọ́ náà ni? Is that help?
Ibi tọkùnrin bá ti sọ pé wọ́n help wọn kiri náà ni wọn kàsálà máa ti ń bọ̀ in the process of trying to help. Oh, so
It's Father's Day tomorrow, and this is coming from the duo of Ayanbirin and Don T. Happy Father's Day.
happy Father's Day, even though you guys say you just end the marriage.
Oh yeah, Emakalo.
Lisa Clements, women forgive quicker than men. That is it. We are softer. We are loving. God has really blessed us. We have a good heart. Men are just too tough. Uh-uh.
Dele Adefemi.
Women forgive quicker. That's true.
Oh yeah, read Dele Adefemi. Baba nìyẹn.
Dele Adefemi says, don't forget, don't forget, men can forgive, but who gets the pikin?
Baba o. Soloki says both parties should not be cheating, period.
I'm speechless.
Both parties, but if they go and cheat, what will happen?
Solo Keys.
Both parties should not be cheating. But if a woman goes out to go and cheat, what happens?
Yes, there are some conditions that are right. But in some cases, tó bá ṣẹlẹ̀, yes, we know that it is infidelity has no other name. Ẹ̀ṣẹ̀ ni kò ń ṣe. There is no other name for it. When a woman goes out to cheat, even when she's married, that is cheating. If a man goes out to cheat, nígbà tó wà nínú ìgbéyàwó, that is cheating. Kò lórúkọ méjì. It is not supposed to happen. But what if it happens? What do you do as a man? Gbogbo àwọn ọkùnrin tí wọ́n ti ń sọ̀rọ̀ látẹ̀kẹ́, they say, "Oh, I'm gonna chase that out. I'm gonna do this." Who owns the child? Of course, it's another person's child, but she can give the child to the person and the marriage should continue. What do you think? Ah, Solo Keys, we should keep our thing in one.
In one place, what thing?
Solo Keys is advising all men and all women that we should keep our things.
And all women.
Things, look well, in quotes, things, the things that cause pregnancies.
What are the things? What are the things?
That
Okay. All right, Adedeji Chris. There's more women than men, so not surprised. Women are more forgiving. Oshejari, brother me.
if we forgive, it's not because we don't have options. Let me tell you, it's not because we don't have options. It's not because obìnrin yapa pé kínní, but God has just blessed us with a good heart. Jerry Arabian says, "Ah, man, this weather is hot." Yes, at Emery, it shows she's not honest. Morality is the watchword. The fact is, I can't stand her again. Happy Father's Day, Don T. And my sister. Oh, thank you, Arabian Jerry.
Thank you, Jerry, Arabian Jerry.
You cannot stand such a, but you will forgive her at least.
Thank you very much. Solo Keys. Solo Keys says, forgive and hope it's not going to happen again and move on. Eh?
Good! This is the first person, the first guy that is saying something different látàárọ̀.
Solo Keys. Solo Keys, are you sure this is you typing?
Soloki says he's gonna forgive.
Solo Keys, are you the one typing? No, we have to use a Google to I mean, is it Google now to look at whether it's Solo Keys?
But it's Solo Keys. I know Solo Keys has a good heart. He's a very good man.
You remember his comments 2 weeks ago on one topic we're discussing.
Yeah. Solo No, ó ti repent.
Solo Keys, you have repented.
Ó ti repent. Ẹ mọ̀ pé ńgbà míì èèyàn máa bóyá time tó jí sí ní ọjọ́ yẹn.
Abi Oye.
Abe Olusegun, welcome. Actually, the program is still Faaji Unlimited with the duo of Don T and Ayanbirin.
Unlimited. The sexy African cosmopolitan diva.
Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀, mi ò mọ tó tún jẹ́ sexy bẹ́ẹ̀ tó bọ̀ ní pé ojú ń dùn wá wọ̀ gbogbo ẹ̀ náà ní packaging.com.
Benny.
Solo Kiss, of course, na me o. He say na him now.
Solo Keys, I'm not sure.
How come we don't have women on this line? Women, are we?
Women, where are you?
Is it because it's Father's Day tomorrow? That's why you're not contributing.
Mr. Otalenu, Yeri, Yeri, Solo Keys.
Okay, Emmanuel. Oh, Daddy, thanks for joining us. Okay, Daddy. If your wife comes home and says, "Oh, she's pregnant," are you going to forgive her? And will the marriage continue? That is the topic of discussion for today. We want more women. Women, ẹ jáde, ẹ bóde. Kí ló dé? Why are you all hiding? Lisa Clement, I enjoy you all. Àìwọ ni advert ẹgbẹ́ lọlẹ̀. Kí ló dé? Àbáwọn polówó. Lisa Clement says, "I enjoy your live talk." All right, thank you so much, Lisa. Prince Adedeji Olasukanmi Odedina says, "Protection is not being over possessive, okay? Try to build your relationship on trust. But if she cheats on you, you don't need to blow the trumpet aloud. Because her shame turns out to be shame, your shame as well. Finally, try Simo, trust in your older record.
Is it Simo?
Try to forgive her because men are chronic infidels too."
Odedina, thank you very much for your opinion.
Thank you for your contribution.
That was a very good opinion and contribution.
He actually says trust is key.
But Prince, what would you do? You know, I know your wife and I know your three kids. If the third one or the fourth one, yes.
You talking about Prince? Prince already said his own. He said trust is key for both parties.
Okay. Okay.
If as a man you should trust your wife, as a woman you should trust your husband. But if it happens, both of you should forgive you. That according to Prince Ayodeji Olasunkami, he says you should just move on, forgive, and you know. Olude Mr. Spirit says apex of all enjoyment with jewels. Èbó yẹn ti le jù fún mi ká má parọ́ mi mọ́ tó mi.
Òyìnbó náà dà.
Apex of all enjoyment with jewels. Thank you anyway, but you have to explain further. It's Faaji Unlimited with the Mother Drum of Africa Ayanbirin and Don T.
And Don T, your radio boyfriend.
A máa lọ díẹ̀díẹ̀ sórí abala tí Táàmù kó wa sọ. My friend is no more here. She would have played something for you on the talking drum. Don T.
Mo ń gbọ́.
Don T.
Mo ń gbọ́. I am here live and direct.
Don T. Now, let's go to you.
Me?
Yes.
No, let's listen to people first.
We've been listening to people. This place is hot.
Because it cannot happen to me. It cannot happen.
Let people see your face.
Now my face be this.
How do you mean it cannot happen to you?
First, let's quickly read Dele Adefemi. If man knack for, na him get for.
People don't try.
But if woman knack for, na who go claim am? Fight go start. Thank you, Jare Evangelist Dele Adefemi. You are speaking our mind.
Oh my God, let me take some water. Ó dà pé mo fẹ́ kú lọ.
All right, while she's taking some water, we want to play some music for you here. This is the music of the Bunch coming at you right now. This is called Breaking News by the Bunch. Enjoy it before we go to the Thomas segment.
Oh God, don't you ṣáà avoid it láti sọ.
No, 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 we'll talk about it because you are going to talk about your own too.
Why don't you want to talk about it now? Ṣé wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́?
Yeah.
If man knack for. Knack.
All right, that's the Bunch.
Dele Adeyemi, God bless you. God bless you too, Dele Adeyemi. Stop.
Adefemi, that's Dele Adefemi. Bàbá nìyẹn.
Oh, Dele Adefemi.
Bàbá tó ń lu àlùmọ́lẹ̀.
Oh, bá mi àgbàlagbà oyè.
Bá mi àgbàlagbà oyè.
Respect, sir.
Respect, sir.
Okay, the topic of discussion for the benefit of people who are just joining us.
Just joining us.
As a man, if your wife comes home pregnant for another man, will you forgive her? And if you forgive her, will the marriage still continue? And the other way around too. Bó bá jẹ́ ẹ̀yin lóbìnrin, your husband comes home, maybe he says this.
But you see, the problem I have today is that more women usually join us on this platform.
They don't want to talk.
I don't know what's going on. Is it because it's Father's Day tomorrow?
They don't want to talk.
Or maybe the women are shy to talk about this topic.
They don't want to talk. Well, there is nothing to be shy about because these things happen anyway. It happens. So, kò sí ní tójú òrìrì. Bó tiẹ̀ jẹ́ pé trust ó yẹ kó wà nínú ìgbéyàwó. It's supposed to be trust between husbands and, as a man and a woman.
Yes.
Once you make up your mind that you want to be together as husband and wife, you should actually respect that vow and stay positive.
I feel you. I feel you.
Àwọn ọkùnrin, maybe in some part of the country, they believe that some people even say it's a man's world. Is it really a man's world?
Well, I don't subscribe to that. Well, we say it's a man's word, but we all know it's a woman's word.
They say it's a man's world. When they say it's a man's world, which means a man can do certain things and get away with it.
I'm not sure. Don't allow Moji hear that too.
Moji Sola was not hear that because I don't believe in that too.
Moji Solar Word.
How can you say it's a man's world when a man
Well, I believe it's actually a woman's word. It's not a man's word. Forget.
when things happen,
Women are in charge.
men kind of get away with a lot of things and get upset. Like a lot of men that have actually commented on this platform say, "Oh, that's the end of the marriage." But let's think about it. If that thing happens the other way around, do you think your wife will forgive you?
Well, would you think a man would forgive you that?
If your wife, like, okay, if men are saying, "Oh, if it happens to my wife, I'm going to chase her away, I'm going to throw her out, I'm going to do a lot of things." But if have you ever sat one day and thought of it like, okay, if this thing actually happened to me, like I'm the one bringing somebody home that, oh, maybe I got somebody pregnant and then it's on my own side, will my wife forgive me? Do you think your wife will forgive you? Dele Adefemi, God bless. Thank you so much, Sir Prince Adedeji Olasunkami. Don T Baba always on point. Don T and Tosin, a perfect combo.
Thank you.
Combo on the television.
On Facebook.
Thank you. On Facebook Live feed.
Live feed.
Ó ní orin kan tí Ebenezer Obey kọ. Ó ní ṣé ìwọ lè gbà kán gbéyàwó ẹsẹ̀ ẹsẹ̀?
Never.
Ó lè gbà. Kí ló dé? Èmi kankan gbé sórí ẹsẹ̀ lásán ni.
Never. Ah, what are you saying?
Ṣèbẹ́sẹ̀ lásán ni.
Ṣé wọ́n lè gbà kan gbéyàwó ẹsẹsẹ? Let's know.
What's the big deal? What's the big deal?
There's a big deal.
Oh my God.
A word of big deal in there.
Okay, it's Faaji Unlimited with the duo of Don T and Ayanbirin.
Ká máa lọ díẹ̀díẹ̀ sórí abala ti fàájà tí mo ní Faaji Unlimited.
No, Tamo, the drum segment.
Ti táàmọ́ kó wá sọ ẹ jẹ́ alùlù díẹ̀. Orin wo là ń gbọ́ ìgànnà?
Orin The Band, like a Fela's music.
The Band. Ẹ jẹ́ ká wá àwọn bàbá mi àgbà. Donty, I insist at this point in time for you to tell us your own.
After the talking drum session, we'll talk about it.
Why is Donty running away from this? Why you running away from this?
Because you already know my answer.
I don't know. The world don't know. Share my answer ni.
You know my answer already.
He said it's not gonna happen. What if it happens?
Anyway, you're still on live onto the live feed of Facebook. This is the duo of Ayanbirin and Donty on Faaji Unlimited. If you are coming in for the very first time, this is how we do it every Saturday.
Ah, sẹ́yìn rí kíní mú báyìí. Saturday.
You don't need to go anywhere. This is where you are expected to be at.
You have to hold it, yo. Ẹ dákun ẹ dìímú.
This is what we do every time, trying to promote our culture, trying to promote our culture, trying to promote everything that has to do with the African culture.
Saturday. Orí wa ti gé o.
And that is why we have the promoter of our culture, the identity of our culture, talking about Ayanbirin, mother drum of Africa.
Let's remind them the topic of discussion once again.
The topic of discussion is that what would you do if your wife is impregnated by another man? Are you going to accept the woman and accept the child? And if you are a woman, what are you going to do?
Ọ̀rọ̀ yẹn sanra ká má parọ́.
Are you going to accept or not? This is the topic. All right, we have some comments here. Prince Ayodeji Olasukanmi Odedina, mo lè gbà o, my queen on Samson's leg. Kò jọ òṣè. Ajófóyìnbó Abe Ọlásùnkànmí, ó yá, ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Oh God.
Yeah, we're going there right now to go and beat the drum.
We're going there.
Emmanuel Oyewole, yes, it is good to forgive, but to forget is very difficult. So you need the Almighty God to help you through His word. Yes, I will forgive, but we'll have to find a platform for reconciliation and work it. More and work it.
Mọ.
And work it. Yes, I will forgive.
Ẹ rí mi.
It is difficult for reconciliation and work it out together. It is difficult, but it can be done.
We have to find a platform.
Yes, it depends on maturity and spiritual being.
Èwo la ṣe lónìí?
All right, we're getting ready for the talking drum segment. This is how we do it, and this is one of the focal points of shaking currency. One of the focal points of this program, Faaji Unlimited, trying to promote the culture of the African people, especially the Nigerian people all over the world.
Ah, orí mi.
All right, it's time for our Tamo segment.
Tamo drum segment. All right, this is the Tamo drum segment where your girl Ayanbirin is gonna play you something on the talking drum and you will have to interpret the talking drum. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Faaji Unlimited with the duo of Donty and Ayanbirin, ẹ ṣàmọ̀ tó bá ti di ti abala ti támọ̀ támọ̀ ní ìgbà tí Ayanbirin tó máa fi ìlù sọ̀rọ̀ tàbí kó fi kọrin tí ẹ ó wàá túmọ̀ ohun tí Àyànbìnrin ń sọ. Ìgbà tá a sì wá gbé ṣẹ̀kẹ̀rẹ̀ wálé ní páàkì láti ṣe nǹkan lẹ́nu ẹ wo bí tẹ́ èwo lákọ̀ọ́ lẹ́nu ṣẹ́ kọrin lẹ́nu ká kúkú lùlù.
Kò sí ṣẹ̀kẹ̀rẹ̀ ni, kò sí ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ̀yin náà lè máa decide. Ẹ a lè kọrin.
Èwo ni ká kọ? Ó dáa, tí a rántí orin ó yẹ kó máa tu ni.
Èmi ò tú, omi ò lè tú.
Dan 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 dan. Dan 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 dan.
Ṣojú ẹ̀yin jà.
Àní ẹ̀ tu.
Okay.
Dan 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 dan. Ah.
Okay, ká máa sọ bẹ́ẹ̀.
Dan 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 dan.
Ó yá. Ẹ́
Dan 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 dan. Dan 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 dan. Dan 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 dan.
Ah.
Dan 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 dan. Dan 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 dan.
Hey, ẹ fi jó sí. Ó ti tó bẹ́ẹ̀, ó ti tó bẹ́ẹ̀, ó ti tó bẹ́ẹ̀. Ẹ All right, for those of you who are listening to the drum, it's time for you to interpret it right now.
Okay.
Daddy Olakanye, Baba Oloye says, Ẹ kú iṣẹ́ ọpọlọ, God bless you.
God bless you, Stephanie.
Thank you very much.
Hi, Stephanie.
Stephanie, Naira Love Aye. Stephanie ọmọ tó le, wàá ṣeré jọ.
Ọmọ tó ti pọ́pọ́ Mr. Tabi ẹ̀ wọnú ṣọ́ọ̀tì.
Ẹ ń rèé.
Ẹ kú iṣẹ́ ọpọlọ, God bless you. Okay, Prince Adédèjì Ọlásùnkànmí sọ pé bàbá rẹ̀.
Bàbá rẹ ni bàbá rẹ ń ké lọ ní ewúrẹ́.
Ìtẹ́ ẹ̀kọ́ ni mo fẹ́ kà ó.
Ó ní bàbá rẹ ni bàbá rẹ ń ké ní o.
Ó ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn nìkan lẹ mú.
Bàbá rẹ ń ké lọ.
Bàbá rẹ̀ ń ké lọ bí ewúrẹ́ ẹ̀ fàmì sí ní ewúrẹ́.
Ní ewúrẹ́ ní ewúrẹ́ ló kọ ní ewúrẹ́.
Actually, you have to pick the song from the beginning. It's a popular song. It's a funny song.
Yes.
So afẹ́kẹ́ sọ ń tà sọ ó ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ ti mú Prince, ó ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ.
Bàbá rẹ ń ké ń lọ ní ewúrẹ́. No, no, that's not it.
Ẹ dákun.
Let's do it again. Let's do it again.
Ó yá, ó máa sọ ní dandandandan kí n má bàa máa repeat ẹ̀ lẹ́ẹ̀kejì.
Oya. Kí ni bẹ̀rẹ̀ yẹn náà?
Dandandandandandandan. Dandandandandandandan. Dan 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 dan. Dan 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 dan. Da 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 din da din din da. Dan din da da dan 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 da da da. Dan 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 da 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 da. Da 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 da. Dan din da da din da din da din da da.
Hey, da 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 da. Àyàn o! Ó máa pè á ní méje mẹ́jọ àyàn. Lágbo fàájì la wà. Àyàn o!
Dan dan dan. Dan dan dan. Dan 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 dan. Jerry Arabian. Hey, ìrìnà dáadáa o.
Àwọn yẹn sọ pé àwọn Jerry Arabia sọ pé ó yá o, ẹni rẹ̀
Ó yá o, ẹni rẹ̀hùn, ó yá ká lọ. Ntí Jerry ṣọ́ra rẹ̀, ó yẹ kó lè mú láti ìbẹ̀rẹ̀.
ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀,
Kí ló dé?
ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Jerry Arabian is actually a friend of mine. He's a musician, a popular musician in Africa.
Prince Ayọ̀dèjì ní pé àyànbìnrin má pa mí o, owó rọ́ọ̀bù tí wọ́n má kàn mí níbàdí bí n tó délé.
Máa kàn mí ní bàdí sàǹjọ́ ni. Ìbàdí ò lè kàn bí bàdí bá tiẹ̀ kàn án.
Ọ̀nàsọ̀yà Olúwaṣeun says good.
Good. Thank you so much. Nǹkan kan gé wa jẹ́ ń bì ó ga o. Dantí ló ní àwa ṣe nínú atẹ́gùn bí o. Àbá ti ṣe bí abẹ́rẹ́ tí ń ṣe jẹ́jẹ́ o. Ah.
You know, last week we were in New York City, in Manhattan. We're actually somewhere in New York City when we did that we did last week. And this week we're going to be doing it here. And maybe next week you'll see us in Atlanta doing this again.
Ah, àti ẹni wá ṣe ń bí mo kí n géyàn jẹ.
Sule Ali, good. Miss this program. Love you guys. Blessing to you. God bless you, sir. Nice pictures with Ogunwusi Ẹ ṣé gan ni.
Thank you so much.
That's Ojaja the second Oni of Ife.
Yes.
God bless you. Adetunji Adewale Matthew.
Adétúnjì.
Kí làwọn yẹn sọ náà?
Wọ́n ní màmá nìyẹn. Gbogbo yín la kí a ò lólódì kan. Ṣọlá anointing.
Ta ló ń pè? Ṣé ẹ̀yin ni màmá nìyẹn?
Màmá dáńlọ èmi sísí báyìí wọ́n ń pè wọ́n.
Okay. Ṣọlá Anointing, where have you been? Àwọn tó máa ń wá sórí ìlàlẹ́ every time.
Mo ti dé. Ìwọ náà káàbọ̀ káàbọ̀ ṣé dáadáa ló dé.
Ìyẹn ti di mo dé o, mo wọlé wẹ́rẹ́ o.
For Ṣọlá anointing, I have this to play for you.
Àti ń retí rẹ Ṣọlá káàbọ̀, ṣé dáadáa ló dé. Ẹ Àyànbìnrin, don't be partial.
Ẹ má nǹkan sọ pé àyànbìnrin wà pàṣà.
Don't be, oh yeah, for everybody, for everybody.
Mo ti mọ̀ pé ibi tó gbọ́rọ̀ lọ.
Ẹ lu yẹn for every, fún àwọn fans all over the world.
Ó yá, for everybody. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Fàájì Unlimited with the duo of Dantí and Àyànbìnrin.
Tó ti wà lórí ìlà.
Ó dá gbogbo yín ẹ̀ káàbọ̀ ṣé dáadáa lẹ́dẹ́.
Ẹ lu, ẹ fi lùlù, ẹ fi lùlù, ẹ ṣe.
Àwọn tí wọ́n ti dé ṣá máa ń kẹ́ni tó ti dé káàbọ̀.
Ẹ tún káàbọ̀ ni.
Ó dá fún gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ fẹ́ join ní Fàájì Unlimited. Ó dẹ́
Lẹ́dẹ́ káàbọ̀. Ẹ ṣe.
Sẹ̀míù.
Káàbọ̀. Sẹ̀míù Adépọ̀jù wọ́n ní ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sórí abala yìí.
Ó dáa.
Kí ni àyànbìnrin?
Ẹ sọ fún Ṣọlá Anointing, ẹ sọ fún Ṣọlá Anointing nǹkan tó à ń sọ.
N tá à ń sọ ṣe topic of discussion.
Ká tó lọ sí táàmù. Bẹ́ẹ̀ ni.
Ṣọlá náà tí a ní tó bá gẹ́gẹ́ bí ọkùnrin, bí ìyàwó yín bá wálé tó sọ wípé, ah, tíṣe Ọlọ́run ta nínú wọn, tí wọ́n sì sọ pé ó dá olólùfẹ́ mọ́ bínú, akànní asáré ṣeré ọwọ́ díẹ̀ ní nǹkan tí wọ́n bá ṣẹlẹ̀ ní kinní ọ̀hún bá ga.
That's a very strange one.
Would you actually forgive that woman? What I'm saying in essence is, if you are married and your wife comes home and says, "Oh, darling, something happened, I got pregnant for somebody else," will you? Oh, our connection is weak. It's gonna come back.
No, ó wà ọmọ ẹ̀. Ó kọ̀ wíìkì.
Will you actually forgive that woman, and will the marriage continue? I don't know why we don't have so many women on the platform today.
Wọ́n sá pamọ́ ni.
Kí ló dé tó bá jẹ́ pé ṣáwọn ọkọ wa máa ṣé bẹ̀rù ta ní fáwọn ọkọ wa náà?
Wọ́n sá pamọ́ ni. Àwa lọkùnrin, ọkùnrin làdá, ọkùnrin méje, ọkùnrin wàwà wówó, ọkùnrin mẹ́sàn-án.
And that is gbogbo ohun tó ń sọ lẹ́nu náà ni àgbà physical, but just like my friend and sister tí wọ́n sọ lánàá pé àwọn ọkùnrin Mojísọ́lá was talking about Moji's world.
Yes. Tanu. Oh, Mojísọ́lá, Mojí. Mojí's world.
She was talking about the comparison between my own ọkùnrin ntí obìnrin fi ju ọkùnrin lọ gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n.
Ó yá ká. Mo bẹ̀rẹ̀ sí ká.
According to her, physically, according to me, of course, women are stronger.
According to you, ńkọ́ àyànbìnrin.
Let me say, lóòótọ́ physically, ọkùnrin lè lágbára, wọ́n lè wú jù, wọ́n lè ṣe kinní.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ when we talk about
Wọ́n lè wú jù. Wọ́n lè wú jù o.
multitasking, carrying a baby, emotional stability, a lot of stuff, we see that women have been tested and trusted.
9 months.
Ní wọ́n ti ṣe tẹ́ bá wò all over the world, women are stronger.
Àkíní ìwé kò àwọn èèyàn wá ti lọ. Wọ́n lè èèyàn mẹ́rin péré ló wà lórí ìlà.
Ọ̀dà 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 ọ̀dà.
It's coming back though.
Okay. Màmá nìyẹn, Ṣọlá Anointing, Semiu John. Okay. We don't know what is happening to our connection. I think the connection is low.
But we're still going. We're still going. We're building it. We're building it.
A jẹ́ ká máa fèyí ṣèlọ díẹ̀díẹ̀ lórí ètò yín Faaji Unlimited with the duo of Donty and Ayanbirin.
Faaji Unlimited.
Donty, finally, what would you say?
Afro Sexy Diva.
What would you do if it's you?
Well, you see, it's a very dangerous question, and the way I want to, wọ́n ṣe máa túmọ̀ ìlú yẹn, a máa lù yẹn lásán.
Wọ́n máa túmọ̀ yẹn. You tell me.
Yes, Sule Ali, I'm here. All right, Sule Ali, welcome back. For me, what would I do? You want to hear my opinion, my sincere opinion?
Sure, we want to hear your opinion.
You see, the question I will first of all, the question I will ask myself first is, what would make my woman go out and meet another man?
Why won't you be sincere?
Is it something that has to do with me?
With you?
Is it because I am not satisfying her emotionally? I am not satisfying her psychologically? Does it mean that I'm not satisfying her financially?
Yóò tán.
If I find out that these and other things, I said emotionally.
In other parts. Good.
When I say emotionally, you know what I'm saying, what I'm talking about.
No, I don't know emotionally.
Emotionally, that's all, man. This is a live feed.
Okay. Oh, okay.
You don't want Facebook to ban us.
Yeah, I feel
All right. So if those things are not there, and I know that these are the reasons why she has to do what she's got to do.
emotionally.
First of all, I need to know those reasons. And if I'm found wanting in those areas, then I think to a very large extent, I will have myself to blame.
Okay.
Omoluabi Talks, Omo Soluade just joined. Welcome, Omoluabi.
So, in other words, are you going to forgive her?
In other words, I will forgive with a condition, because there will never be a trust.
Okay. What condition? This is the condition.
There will not be that trust again. It's going to be no.
Why not?
It's going to be with a condition. The condition is that I'll forgive, try to forget, then give her the baby to the owner of the baby, and we'll have some years.
Try to forgive, you say.
Maybe we'll live apart for a while to decide whether to continue or not, because it has to be, it's an emotional thing for everyone that is going to be involved.
Why?
Sule Ali says, woman, that woman wants to sleep around. The woman that wants to sleep around will do. I trust you. I mean, I respect your view, Sule Ali.
So,
So what I would do, that's what I, Don T, will do.
Donty,
We'll live apart for a while.
for how many years?
Not for many years. It could be for a month. It could be for two after the birth.
After she gives birth.
She's not going to give birth to that baby.
But you're going to take care of her while she's pregnant.
For what?
So who's going to take care of her?
So who gave her the pregnancy?
But she, okay, with the pregnant, will she live in your house while she's pregnant?
Who impregnated her? Well, that's I'm here to decide, because at the end of the day, we need to live apart. Is that after the baby or before the baby, to find out whether we can still be together. You know?
You have to clarify something.
Yes.
Are you going to, we talked about this.
All right. Sule Ali says, you are right, boss. Joe Oshejare Sule.
Sule Ali, I know that's what you would like. I know that's what you would like. You are saying that you will live.
We'll live apart. We'll live apart.
Now, I want to know that living apart, is it going to start from when you know she's pregnant or when she deliver, when she's been delivered?
No, no, no. When I know that she's carrying another man's baby, you don't want me to Be psychologically or emotionally violent when I see my wife in my home every day with another man's baby in her tummy, and she will cook my food. She will sit down with me to talk or look out after my other children. No, that's going to be too psychologically
Ṣáà má gẹ̀rẹ̀ jẹ́ lórí pé ẹ fẹ́ ṣe psychological imbalance.
imbalanced for me. You know what I'm saying?
I know, I know, I know.
So she will just live apart for a while. After the baby, she will then we decide whether to continue or not. But I'll forgive. Honestly, I'll forgive.
Okay. My own.
Kudos to the duo. Ẹ kú iṣẹ́ takuntakun.
Thank you so much. If I'm the person this is happening to, one, it's unimaginable. But if it happens, if it actually happens, and maybe my husband, I will.
Be sincere.
We are on Facebook live feed.
Be sincere. Okay.
I am ní parọ́ fún yín.
The whole world is hearing you.
If it actually happens that my husband comes and say, "Oh, baby, ṣeré gele, something happened, someone is pregnant for me." Of course, it's gonna be hurting anyway because I love him. And then for him to go outside, just like you said, I'm gonna check myself. Why did he go out? Whether you are perfect or whatever, if a man want to sleep out, he's gonna sleep out. Cut your head, cut your nose, whatever. If a man wants to cheat, it goes the other way too. If a woman wants to cheat, it doesn't matter how many houses you give to her. It doesn't matter how many times you go, you stabilize her emotionally. It doesn't matter whatever you give to her, she's still gonna cheat. So it goes the other way. So I'm not gonna kill myself. What I'm gonna do is, truthfully, you said, okay, don't block anybody.
I'm not blocking anybody.
Truthfully, what I'm gonna do is, I think I'll take a break.
Be sincere.
I'll take a break. I'll actually take a break.
You got to take a break, man.
I need to take a break because sometimes thinking about it and looking at the man, èèyàn lè pa ọkùnrin rẹ bẹ́ẹ̀. I will take a break. I think I'll take a break. Then when I take a break, I may forgive him.
Ṣé kó gbéyàwó mi sẹ́sẹ̀ lẹ́ ń wí?
I may forgive him, but I don't think, I rò pé n lè gbàgbé. I don't think I can.
It's gonna be hard.
Women that do that, there are a lot of women that do that. Tó yẹ kó wọ́n máa gbàgbé and they still move on. It takes the grace of God, I'm telling you.
True, true.
But basically, let us be faithful. Faithfulness, just like all our fans on this platform have said, let's trust ourselves. Yes, trust, but being sincere. If you don't want that marriage, there's no, just like my friend said, Moji, if you don't want that marriage, don't go into it.
Simple.
If you're not going to keep that marriage, you're not going to respect your partner in that marriage, don't go into it. It's not by force. If you know you love somebody outside, why do you want to keep somebody else in the house? If you have your, if you, just like they used to say, ibi tí ọkàn èèyàn, ibi tí ìṣúra èèyàn bá wà ní ọkàn èèyàn máa wà.
Bẹ́ẹ̀ ni ọkàn èèyàn wà all the time.
If you actually have somebody that you love, please stay with that person. Don't put somebody else in the house and you sleep out with another person. It's not good. It's heartbreaking. And nípa Sule, a woman that, okay. Oluwatobiloba Talk says, kudos to the door. Okay, Sule. Yes, you're right, boss. Àwọn tí ẹ nìyẹn.
And Sule Ali,
Abayomi Aruna join. Thank you so much.
thank you for joining, although we are rounding off anytime from now.
Sule Ali, we live forever, boss. We can't.
We can't no more.
Ó dá lórí ti abala Faaji Unlimited.
Ó yá, ó yá, kọrin yẹn wá ká wá gbọ́n sí.
Ah, ṣé màmá lù màmá tún ni ọ̀nà méjì ni wọ́n máa fi ń kọ́. Tá a bá fẹ́ kọ́ the gospel way, wọ́n máa ní bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́, bí ẹ bá ń gbọ́ ògo ògo, ẹ má yà sọ́ọ̀tún, ẹ má yà sósì, ilé Jésù ní ẹ gbà lọ.
Bẹ́ẹ̀ ni. Bí ẹ bá ń gbọ́ ògo ògo, ẹ má yà sósì, ẹ má gbá lọ. Ó yá o.
Ó yá o, ẹni jọ̀hún, ó yá ká lọ o. There is a way we sing it in church, but generally there is a way we sing it at motherland with Lagbaja himself.
Ok, Ọ̀ṣínáwọ̀ Adébímpé o says kudos. Ṣé fẹ́ sọ fún àwọn obìnrin tó kọ̀ ṣọ́ṣẹ́ ìjọyìn ní yàtọ̀ sí Lisa?
They already know the topic of discussion. Would you forgive your husband if he actually comes home and tell you someone is pregnant for him?
Ṣé ọmọ yẹn?
Would you actually forgive him?
Àǹtí Adébímpé.
And will the marriage continue? Okay, tá a bá fẹ́ kọ́ ní ti motherland way, bí ẹ bá ń gbọ́ gbàgádà gbàgádà, bí ẹ bá ń gbọ́ gbòdògbòdò gbòdò, ẹ má yà sọ́ọ̀tún, ẹ má yà sósì, ilé kinní kan lòrùngbà. Ogun àdùbí ṣojú rẹ̀ jà, ìwọ nìkan ló dàpá sọ́jà, ọ̀rọ̀ wọn mọ́ ò padà sẹ́yìn padà sẹ́yìn o.
Ẹ kọrin yẹn dáadáa, ìyá mi.
Ó yá o, ẹni jó ń gbọ̀n, ó yá ká lọ, ẹni jó ń gbọ̀n.
Ẹni jọ gbọ̀n. Ìjọ máa ń gbọ̀nyàn ni bí ìgbẹ́.
Of course, ẹni jó ń gbọ̀n, ẹni jó, ẹni rehun, ẹni jó ń gbọ̀n, ẹni jó, bẹ́ẹ̀ mi ṣe máa ń kọ́, ẹni jó ń gbọ̀n kárẹ̀lẹ̀ àyàn àgbálẹ̀.
Tisas Akinmoladu just joined. Ó yá, tún kọrin yẹn jàre. Ó yá o.
Ẹ jẹ́ àfìlùlù.
Ó yá.
Gbàgádà gbàgádà la fẹ́ play. Dandan. Bí ẹ bá ń gbọ́ gbogbo
Gbogbo gbogbo. Ẹ má yà sọ tún, ẹ má yà sọ sí i. Ó yá, kọ yẹn.
ilé àyànbìnrin ni ẹ máa lọ.
Ogun àdùbí tójú mi jà. Ogun àdùbí lè lọ́pọ̀lọpọ̀. Ìwọ nìkan ló dápa sójà mẹ́fà. Ọ̀rọ̀ ọwọ́ ọmọ ò padà sẹ́yìn. Ò padà sẹ́yìn, ò nà pápá bora. Dáadáa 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 dáadáa. Dáadáa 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 dáadáa. Dáadáa dáadáa dáadáa. Omi ìrèké lẹ̀ ń bù sebẹ̀.
Ah, ah. Ṣé ń bú wa lénìí ni?
Dáadáa dáadáa. Ó dẹ̀ jẹ́ àparí ẹ̀.
Ó yá o. Ó yá o.
Ó yá o, ó yá o, gbogbo ẹni rè ń ó yá ká lọ.
Ó yá o. Onírèwù ó yá ká lọ o.
It's been a nice time with you on the program Faaji Unlimited with the duo of Dante and Ayanbirin. We want to say thank you to all our fans all over the world. T-Sax, Babatunde Sheun, Ebenezer, we want to say thank you.
Ẹ̀ka kan tí Babátúndé sọ. Babátúndé sọ̀rọ̀ kan bẹ̀ yẹn o. Ó dẹ̀ important.
Babatunde Ebenezer.
Babátúndé Ebenezer ká tó lọ kó tó lọ.
Ebenezer says the woman should actually forgive and forget because the future determines, and that's the, excuse me, the future determines and that's the children.
Forgive children.
Okay, nice one, T-Sax Akinmoladun.
Ẹ̀sọ́
Eso Remo join.
ẹ̀sọ́
Eso Remo, thanks for joining us. T-Sax Akinmodun, Akinmoladun, we are enjoying you, sir and ma.
Akínmọ́ládùn.
Àwa náà ń gbádùn yín seriously.
Ó ṣe jàre, àwa náà ń gbádùn yín, à ń kó yín jẹ.
Babatunde Seun Ebenezer says, I remember you are an Ibile made Nigeria.
Orúkọ tuntun nìyẹn o.
Ibile made.
Ìbílẹ̀ made. Ah, thank you very much, Babatunde Seun Ebenezer.
Oh, yeah.
All right, ladies and gentlemen, let us introduce to you right now Ayanbirin, the Ibile made talking drummer, sexy, Afro, cosmopolitan diva, Ayanbirin.
Ìbílẹ̀ yìí lámọ̀. Oh!
Ìbílẹ̀ made.
Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ ètò yín, ètò wa, ètò aláfẹ́, ètò gbogbo mùtúmùwà, Faaji Unlimited with the duo of Dante and Ayanbirin. We want to say thank you to all of you for joining us.
Ẹ ṣé o.
It's going to be another exciting edition next week, Saturday, 12 noon EST, by God's grace.
Lágbára Èdùmàrè. Lágbára Èdùmàrè. All right.
Ẹ jẹ́ ká sọ fún wọn, if anything happens, let's try and forgive. Àmọ́ kó má tiẹ̀ ṣẹlẹ̀ rárá ní ká mọ̀ gbàdúrà, àbí kílẹ̀ ni mo wí? Nítorí pé kí ni bàbá ń sọ̀rọ̀ forgiveness, like I said, it's a very, oh, it differs the way we can forgive. It takes the grace of God, oore ọ̀fẹ́ Ọlọ́run. Àmọ́ ẹ jẹ́ kí a lo ìfẹ́ nínú ilé láàrin tọkọtaya. Ẹ jẹ́ kí a lo ìfẹ́. Ìfẹ́ ṣe kókó. T-Sax Akínmọ̀lódún, I love you, man, sir. Prince Adedeji Olasunkànmí, I want to suggest that since this is a program to promote our cultural heritage, this indefatigable duo should have our traditional costume attire, or because it will enhance the program.
Indefatigable máa wo yín yẹn.
The more, my right, the more.
The more.
Okay, it's going to enhance this program the more. My opinion, sir. Thank you so much. We're going to see to that.
We're gonna work on it.
We're going to see to that.
Work on it. Thank you.
Shola Anointing, ó dàbọ̀, ó dàbọ̀.
But Shola didn't give us his own opinion though.
Ó gbìyànjú.
Shola, you didn't come in on time.
Noah Awofẹ́ Akẹ́sùwọ̀n.
Where were you?
Hey, I'm sorry.
Noah Awofe Akewushola JP. Àwọn bàbá tó ti lọ sí Jerusalem nìyẹn.
Ẹ ǹlẹ́ sà.
Olólùfẹ́ àṣà àti iṣẹ́, keep it up. Love you.
Ìṣe.
Iṣẹ́. Thank you.
Keep it up. Ẹ àmọ́ help ara wa ní nǹkan tá a wà.
Awoshiyan Kingsley Ọlálékan, àwọn ẹ̀ sọ pé more of it. Don't worry, we'll bring you more by the special grace of God.
Next time, next week Saturday, join us on this platform, 12 noon EST.
Bye.
Catch ya. Bye.
Ẹ jẹ́ ká forin lọ, ẹ forin kan lọ lórí
Èwo ni
ṣe máa lùlù ní.
ìfẹ́ ni kókó àbí èwo ni ká kọ báyìí? Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní. Mo ti kìíní bọ̀ lójújọ. Ọ̀rọ̀ ìfẹ́ bí omi inú àgbọn olórí. Ayé ẹ má tú wo àkànkànkan mọ́. Iṣẹ́ Elédùmarè ní ọ̀rọ̀ ìfẹ́ bí fìtílà lórí. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní. Ọ̀rọ̀ ìfẹ́ bí omi inú àgbọn olórí. Ayé ẹ má tú wo iṣẹ́ Elédùmarè.